Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwúsù FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ. Igbó lóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí máa. Thank you very much.
Aláàjì Yọlá àtúkà ló pẹ́ mi pèsè mi ní abẹ́mi bọ̀ la máa wò lórí YouTube lálálẹ́ tẹ má kọrin gẹ́gẹ́ bí Òṣùpá. Mo bá dáhùn, mo ní pé mi náà ni. Ló bá dáhùn, ló ní pé òun fẹ́ mọ́ mi. Kò lè tó bẹ̀ tó bá ní wọ́n fẹ́ mọ́ mi. Sórí gbà ń láyè pé kí n kó ọdún kí n pẹja. Àníta ló tọ̀ wọ́n o, débọ̀ pọ̀, ta ló bí mi pé ta mo fẹ́ fi fújì jọ? Sónídìí kẹ́ máa béèrè kwẹ́sọ̀ yẹn. Ohun mi ni ẹ wò tẹ́ bá fẹ́ máa mẹ́tọ́ mi. Tẹ́ bá ní ọjọ́ kẹ́ tún máa wo face mi. Ẹ lè ní ọjọ́ kẹ́ tún máa wo sáṣọ mi. Ẹ lè ní ọjọ́ kẹ́ wo bí mo ṣe ń rìn. Kẹ́ lè nígbàgbọ́ pé Saheed lèmi fẹ́ tó. Tí kì í bá ṣe pé mo mọ dáàdì tó bí mi, èmi tí ló sún pàjáàrún pálù mọ́ mi. Àkọ́bí bóṣùpá òjò ọba orin táládé ò bá tún. Òṣùpá òjò ọba orin táládé ò bá tún tọ́ sí. Alájì Yọlá ẹni tó súnmọ́ bí aláyé ní pọ̀ o. Bóṣùpá òjò.
Tí wọ́n sọ fún ọ pé mòlúdì ọ̀dà o.
Tí ò ní kí ẹ dé.
Èèyàn tó ní mòlúdì ọ̀dà òun náà ti ń tàgùn mú bẹ́ẹ̀ o. Èèyàn tó ní mòlúdì ọ̀dà ìrè tàgùn mú mòlúdì o. Níjọ màlúù bá kàn ọ́, èsì tó kàn mí o. Bàbá màlúù ò ní kàn yín. Gbogbo ọ̀nà tí èèyàn ti máa lásìdẹ̀ntì ẹ̀ ní lásìdẹ̀ntì ń bẹ̀. Torí ìjọ tí ẹlòmíín bá kéwú tí ò ní làákàyè, àlùjánnà tó ń wò yẹn tí wà tọ́lọ́ ń pín tó fi mọ̀ pé ẹni tí ó wọná lélẹ́yìí, ẹni tí ó wà àlùjánnà lélẹ́yìí. Bàbá àfáà mi, ọ̀rọ̀ àbíbù nàjáì nínú Súrátùl Yásìn, ó ní ó sọ fún Ọlọ́run, sọ fún màlẹ́kà Jìbìrì pé wọ́n pọ̀ ọ̀rẹ́ mi, ó sì ti mutí yó támákì lọ́wà. Àfáà wa ṣe wá sí àwọn èèyàn wá ní kí ló dé tá a fà ń ṣe wá sí? Ọ wá ní à kò béèrè owó lọ́wọ́ yín, kò béèrè nǹkan kan. Àbíbù nàjáì wá ní à só béèrè owó lọ́wọ́ yín ni? Wọ́n ní rárá. Ẹ̀hẹ́n, wọ́n bá ní à ìwọ fẹ́ máa fọ́mọ kánsàsì láàrin wa. Wọ́n sì dáwọ́ pọ̀, wọ́n lu àbíbù nàjáì, wọ́n bá lu àbíbù nàjáì pa. Ọlọ́run ní Jùbìrìlù, wọ́n pọ̀ rẹ́ mi. Níbo ló ti kírun tó ti gbàwẹ̀? Orí ẹ̀ tí ò pé yẹn. Akíwọlé àkọ́bí òṣùpá, àkọ́bí òṣùpá. Akíwọlé àkọ́bí òṣùpá, akíwọlé àkọ́bí òṣùpá, akíwọlé àkọ́bí òṣùpá, akíwọlé rẹ̀. Ògo, ògo tí ò ní wọmi láéláé. Àkọ́bí òṣùpá, ògo tó borí ogun. Àkọ́bí òṣùpá, ògo tí ò ní wálẹ̀ láéláé. Bó tiẹ̀ jẹ́ pé apè ọ́ sáwọ́ọ̀dù ọ̀wá gbà á, kò sí wàhálà. Ó ti yé bí mo ṣe sọ̀hún. Ó ti yé, ó ti yé.
Ó ti yé.
Ẹ̀ àbúrò wa kan pé ọwọ́ agbèrè ńjọ́ náà kọ̀ wá.
Dágbà bá ti gbà tán.